Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó rí sí ọ̀rọ̀ agbègbè àti àyíká ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ṣọ́ra fún àwọn ohun mímu àgbélẹ̀rọ bíi kùnú, sóbò, kókó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, látàrí bí àrùn onígbáméjì kọ́lẹ́rà bí ó ti ń tàn kalẹ̀ sí ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí. Mínísítà tó ń ṣe ìdarí àjọ náà, Dókítà Isiaq Adékúnlé Sàlàkọ́ ló sọ èyí, tó sì tún ṣe é ní ìmọ̀ràn fún àwọn ènìyàn láti máa ṣe ìtọ́jú agbègbè wọn dáradára kí wọ́n bá lè bọ́ lọ́wọ́ àrùn yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Adégòkè Fayọ̀adé ni ó ti ránṣẹ́ ìkìlọ̀ sí àwọn awakọ̀ pátápátá láti dẹ́kun ṣíṣokùnfà súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ náà, àti wípé ìjìyà yóò máa wà fún ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ wípé ó rúfin. Níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan èyí tí wọ́n ṣe fún àwọn òṣìṣẹ́ ojú pópó ni ó ti sọ èyí, tó sì tún gba àwọn wọ̀nyí ní ìmọ̀ràn láti máa ṣe iṣẹ́ wọn nínú ìkáàánú àti ìfẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà òṣèrékùnrin Déyẹmí Ọ̀kánláwọ̀n ni ó ti ń wí pé òun faramọ́ ṣíṣe àyẹ̀wò DNA fún àwọn ọmọ ìkókó ní kété tí wọ́n bá bí wọn sáyé. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ayélujára ló ti sọ èyí, tó sì sọ bí ọ̀rọ̀ yìí ti máa ń fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà nínú ìgbéyàwó. Níbẹ̀ náà ni ó tún ti ń ṣe é ní ìmọ̀ràn fún tọkọtaya láti má wo ẹwà tàbí owó nìkan nígbà tí wọ́n bá fẹ́ yan ẹni tí wọ́n bá fẹ́ bá rìnrìn àjò ìfẹ́, ṣùgbọ́n kí wọ́n wo àwọn ẹ̀kọ́ tírúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Tóyìn Abraham náà ni wọ́n ti ń retí fíìmù alákàdá èyí tí òṣèré náà gbé jáde. Látàrí èyí, Tóyìn ló ti ń dá àwọn olólùfẹ́ rẹ̀ lóhùn wípé eré ọ̀hún padà bọ̀ sójú amóhùnmáwòrán wọn ní oṣù kejìlá ọdún yìí, tó sì tún fi àdúrà kún fún wọn wípé Ọlọ́run yóò ṣe ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ àkópọ̀ ire. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lúmọ̀ọ́ká ọ̀dọ́bìnrin òṣèré ni tí gbogbo ènìyàn mọ̀ sí Fisáyọ̀mí Àbẹ̀bí ni ó ti ń kí ọ̀gá àgbà kan nínú iléeṣẹ́ tó ń bá ní to ìwé ìrìn àjò tí ó pe orúkọ bàbá náà ní Olúṣẹ́gun Ògèdèǹgbé kú ayẹyẹ ọjọ́ ìbí. Lára kíkí náà ni ó tún ti kí àwọn olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sí ọ̀sẹ̀ olóyin, tó sì ń kí ọlọ́jọ́ ìbí náà wípé Ọlọ́run yóò fi ojú rere àti àánú bá wọn rìn nínú ìrìn àjò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà oníṣòwò àti ọ̀gá àgbà iléeṣẹ́ Cubana Group tí gbogbo ènìyàn mọ̀ sí Obi Cubana ni ó ti fi ìtàkùn ayélujára rẹ̀ kí ìlúmọ̀ọ́ká olórin tàkásùfé ọkùnrin Davido àti ìyàwó rẹ̀ Chioma kú oríire ìgbéyàwó. Obi Cubana ló fi àwòrán tọkọtaya wọn sórí ayélujára rẹ̀, tó sì ń gbàdúrà fún wọn wípé Ọlọ́run yóò mú kí ìfẹ́ náà dálẹ̀ láàrin wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àgbà olórin àti agbé orin kalẹ̀ Stalin Okorie ni ó ti ṣí aṣọ lójú eégún ohun tí ó fà á tí àwọn ìgbéyàwó rẹ̀ àtẹ̀yìnwá fi forí ṣọpọ́n. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ti sọ èyí náà ni ó ti yànnàná rẹ̀ wípé àìbìkítà òun ló ṣokùnfà ìgbéyàwó òun àkọ́kọ́ tó fi fi ìdí jálẹ̀, tó sì jẹ́ wípé òun pàdánù ìyàwó òun kejì àti ọmọ òun ọkùnrin sọ́wọ́ ikú òjijì. Níbẹ̀ náà ló ti ń rọ àwọn ìlúmọ̀ọ́ká, yálà ọkùnrin tàbí obìnrin, láti máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ àwọn ẹnìkejì wọn dípò lílépa iṣẹ́ tí wọ́n kúndùn nìkan. Yorùbá bọ̀, wọ́n ní a kì í bóníṣù wà á débi egun. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ máa rántí wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Títí dìgbà táwọn máa fayọ̀ pàdé, ó dàbọ̀.